Honestly, there are some things tẹ́ pé ó yẹ ká máa rò ká tó ṣe. Ìyà ń jẹ àwọn èèyàn, ebi ń pa àwọn èèyàn, ara ń kan àwọn èèyàn. Àwọn ẹni tí ìkan nínú àwọn ẹni tí àwọn èèyàn tún rí pé bóyá ó lè jà fáwọn, tó lè dúró fáwọn, ẹ tún fẹ́ make arrest, ẹ tún lọ arrest ẹ. This is not the time. This is not the time to make such an arrest in Nigeria. There are people that should not be touched, especially when they have not committed any crime. And mo dẹ̀ fẹ́ believe pé VDM is one of those. Tẹ́ bá fẹ́ peace, tẹ́ ẹ fẹ́ unrest fún ìlú yẹn, tẹ́ really ní love of that country ní ọkàn yín, VDM is not the kind of person that should be arrested because kò commit crime. Gbogbo yín dẹ̀ mọ̀ wípé kò ní báyọ̀ partake in any crime or any criminal act. So if even if he has done anything tẹ́ feel pé bóyá ó worth pé kẹ́ arrest ẹ, I don't think that should be done because it's like ẹ fẹ́ jẹ́ kí ìlú kó wà unrest ni. It's like ẹ fẹ́ alter peace ìlú ni, torí tó bá dúró sí in another 24 or 48 hours tí wọn ò gbọ́n kankan, wàhálà bẹ̀rẹ̀ sí ní máa ṣẹlẹ̀. Ṣé Nigeria really need things like that now? The country is tense. Everyone níbẹ̀ yẹn ló wà tense. No food, nothing. People are suffering, people are crying, wailing, and the only person or one of those that people are looking up to, ẹ tún lọ arrest ẹ, tí kò dẹ̀ ṣe wípé bóyá ẹ lè gbé síta bí ó ti commit any crime. Do you think this is the time láti ṣerú nǹkan báyẹn for àwọn anybody or any organization or any parastatal tó bá arrest ẹ? Ṣe feel pé this is the time bí ìlú ṣe wà tensed yẹn? Tá bá ní ká sọ̀rọ̀ sí wá ní Naija náà ń pè bí, and that's why I don't really know what to say than mo kàn fẹ́ call attention ẹ̀yin authorities sí wípé this time VDM is not one of those. I mean, it's one of those that should not be arrested just like that, especially when he has not committed any crime. And if you have to arrest such person, you should make it known to public pé okay, nǹkan báyìí ni wọ́n ṣe. By now, àwọn tó initiate arrest yẹn, àwọn tó arrest ẹ̀, èmi ò sọ̀rọ̀ pé GTB ni, but whoever tó wá wà behind VDM's arrest should talk to people, speak out, let us know what is going on, let people know what I mean. I don't live in that country, but tó bá máa sọ lọ bọ̀ sí, you start hearing, "This is Nigeria. Don't get yourself involved. Don't put your mouth in what is not your business. Don't put your mouth in what does not concern you. This is Nigeria. Don't ṣe kíní kan kíní kan," lẹ́ máa gbọ́. But I just want to call the attention of people behind the arrest that this is not the time to arrest in Nigeria. People are going through a lot. And VDM is one of those that some people are looking up to as their messiah. And this guy has not committed any crime. You know that he will never be part of any crime. He will never be part of any shady deals. And this guy has been exposing a lot of things. Based on that, you should tread softly. Be careful. Because if you really want the peace of that country, you have to be very careful. Me, I will not say more than that because before you know it now, people will start attacking and coming after me. And I don't want that. I just feel I should say this. Ẹ káàsán.